Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta ni Ọlọ́run káàkiri àgbáyé pátá, pípé ojú tí a fi ń wo ní fọ́, èyí tí a fi ń gbọ́ òní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Akíwa, akíyín dáadáa. Ẹ sì kú ọjọ́ mẹ́ta kan torí pé tá a ṣe fọ́nrán nìṣẹ́ tó jọ́ mẹ́ta, ìrìn àjò ló sì pọ̀, lílọ káàkiri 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 káàkiri, ọdún tibí ọdún tọ̀hún tí ó sì ṣe mọ́ lọ. Olódùmarè kún wa lérè, torí kìí ṣe pé bóyá ibi tá à ń lọ yìí ó ní nǹkan tí tá a lọ ń gbà ń bẹ̀, iṣẹ́ irúnmọlẹ̀ náà là ń ṣe. Olódùmarè kún gbogbo wa lérè, ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tí ẹ sì jẹ́ olólùfẹ́ wa náà, tẹ́ ń sọ́pọ́tì wa lórí gbogbo ètò tá à ń ṣe, ẹ ṣé àdúpẹ́, ojú òní tiyín o. Fọ́nrán kan ni mo rí tí mo ti ní mú wá. Àwọn èèyàn wa tó wà lórí TikTok ni, àwọn èèyàn tó wà lórí TikTok, wọ́n ń pe ọmọkùnrin kan ní Àlàgùsí, lórí TikTok ló wà, mùsùlùmí ni, tó náà sì máa ń gbìjà àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ tí wọ́n máa sọ irú ìwà dáadáa tí Muhammed wù. Wọ́n máa ń sọ̀rọ̀ lórí TikTok nípa ànàbí Muhammed. Òun wá fẹ́ fi irú èèyàn tí ànàbí Muhammed jẹ́, ó fẹ́ fi hàn wá. Ló wá sọ wípé, ló wá fi sọ ìwà tànàbí Muhammed wù léyìí tó jẹ́ wà tó dáa jù. Màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́n fọ́nrán náà, ká wo bí ànàbí Muhammed bí ó ṣe dára tó.
Olánàbí fẹ́ ẹrú, àbánábì bá ẹrú ní nǹkan ṣe pọ̀, kò bad. A ti ṣàlàyé fún ẹ wípé nígbà náà àṣà wọn ni, ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Tí wọ́n bá ok, àwọn àìmọ̀ nǹkan tá à ń ṣe Nàìjíríà yìí.
Ṣé ẹ mọ ìṣòro tí wọ́n ní? Ìṣòro tí wọ́n ní ni ó ní wọ́n lé ànàbí ó bá ẹrú sùn, ó wá ní kò bad, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, òfin wọn ni, àṣà wọn ni. Àmọ́ nǹkan tá à ń ṣe ní Nàìjíríà yìí náà tó yẹ pé òfin kìnnìkan kìnnìkan ni. Ìṣòro tí wọ́n ń kọ́ ní ni pé tí mùsùlùmí tí wọ́n bá fẹ́, wọ́n bá ti fẹ́ protect Muhammed, wọ́n mú wá pẹ̀lú àwọn instance kan. Kí làwọn instance tí wọ́n mú wá ni pé wọ́n lé nílẹ̀ Yorùbá náà ṣe bí wọ́n kẹ́rú rí, ṣe báwọn àbá yín nílẹ̀ Yorùbá ṣe báwọn náà jagun rí, ṣe bí wọ́n ṣòwò ẹrú rí. Àwọn àbá tó ń sọ nílẹ̀ Yorùbá yìí ń sí báyìí, àwọn ò sọ fún ọ pé Ọlọ́run ló ní káwọn wá kẹ́rú, mo sọ pé Ọlọ́run ló ní káwọn máa jagun. Ó ní nílẹ̀ Nàìjíríà náà òfin kan wà kìnìkan kìnìkan. Muhammed tẹ̀ wò yẹ, òun ló ní òfin tí wọ́n lò ń bẹ̀ ńgbà náà ni kí wọ́n máa bá ẹrú sùn. Muhammed wá dé gẹ́gẹ́ bí the only prophet tó sì mú òfin tuntun wá. Sẹ́yìn pófin tí Muhammed lẹ́yìn ó lẹ́yìn fẹ́ ó lẹ́yìn gbélé wa lórí pé ó dáa jù. According to your own Quran, your own hadith náà, gbogbo ara mọ̀ pé ó ní bó ṣe ń lógbèsè ayé wọn ní Saudi. Ṣé gbèsè ayé tí wọ́n ń lò ní Muhammed wá correct? Gbèsè ayé tẹ́ni wọ́n lò tí ò da, bó ṣe ń bẹ́rù sùn tí ò da ní Muhammed wá correct. Sátọ̀rọ̀ ṣe tí wàá mọ́ bọ̀rọ̀ jẹ́ ni. Nínú ìwé yín ní tẹ́ sọ nípa Muhammed ni wípé torí pé wà ẹ̀ dáa, ìwà náà fi ròyìn ẹ̀, ó ní ìwà rẹ̀ dáa jù. Dájúdájú tó sọ fún wa nísìnyí pé ara àwà tó dáa ni kéèyàn máa bá ẹrú ẹ̀sùn wà. Ọ̀tọ̀ ni pé èèyàn mú ẹrú, èèyàn sọdọmọ, èèyàn fẹ́ níyàwó. Ṣùgbọ́n torí pé èèyàn ti rí lẹ́rú, èèyàn rà lẹ́rú, èèyàn wọ́n lọ, àwọn ànábì lọ jagun kó wọn lẹ́rú. Àwọn tó wá jẹ́ obìnrin nínú wọn, ìwà ń do wọn, ìwà ń bá wọn sùn. Ìwọ wá pè yẹn ni pé ṣe bófin tí wọ́n lò ní ilẹ̀ Lárúbáwá nígbà náà ni. Ṣùgbọ́n òfin tí wọ́n lò nílẹ̀ Lárúbáwá náà ni Muhammed wá parẹ́. Ló fi òun mú òfin tuntun wá ká lè bá rí pé Ọlọ́run ló rán eléyìí iṣẹ́ o, Allah ló ránṣẹ́ o, ẹni yìí èèyàn tó lì ní o, èèyàn ọ̀tọ̀ ní o. Ihun tá a fẹ́ wò lára rẹ̀, ihun tá a fẹ́ wò ní àwòkọ́ṣe rẹ̀, tá a fi rí gẹ́gẹ́ bí òjíṣẹ́ náà nu. Àbí káwọn èèyàn tó gbà fún yàn pé òjíṣẹ́ léèyàn, wọ́n ra àwọn ìwà kan tí wọ́n ń wù tó yàtọ̀ sáwọn ìwà tí wọ́n ti ń wù ní ilẹ̀ ibẹ̀ yẹn tẹ́lẹ̀. Tó yẹ pé nílẹ̀ yìí, a sọ pé wọ́n jí ẹran gbé, wọ́n jí eku gbé, wọ́n jí nǹkan gbé.
Ẹnìkan wá lè yọ Ọlọ́run lọ, òun náà tí wọ́n bá jẹ́ kú gbé, ní bá jẹ́ ẹran gbé. Ẹ kí wá ló fi yàtọ̀ sí wa? Wọ́n nílẹ̀ yìí, ìwọ náà mọ̀ pé ìwà kéèyàn bẹ́rù sùn, kéèyàn jẹrú pa àti pé ó jẹ́ ń pa àti pé ó bá sùn, ìwà ìdá ni. Ìwọ náà mọ̀ pé ìwà ìdá ni. Ó wá ní bọ́ ṣe ń ṣe ń bẹ̀ ọ̀nu. Nígbà tá kébẹ̀ tó ṣe ń ṣe ń bẹ̀, tó wáyé kí wọ́n mọ̀ dùn ẹ̀ tó jẹ́ pé òun lòjíṣẹ́, òun ló mú mẹ́sẹ̀jì wá, òun gbogbo òun gbogbo fẹ́ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tó yẹ kóun náà mọ̀ bá wọn ṣe. Tí wọ́n bá ń ṣe ń bẹ̀ tẹ́lẹ̀, ṣé bóyá kóun ò dá wọn lẹ́kùn rẹ̀ ni? Ìpè à, intense yìí aláwọ̀ mọ̀fẹ́, kọ́ọ̀gùn mọ́ bẹ́rù sùn aláwọ̀ fẹ́. Ó tún wá sọ pé wọ́n wá sọ pé òfin tó ti wà ń bẹ̀ ni. Nígbà wọn ti ń lò òfin wèrè, òfin akúrí, òun náà wá dé. Òun tó wá sọ pé òun gba mẹ́sẹ̀jì ń tiẹ̀ látọ̀dọ̀ the supreme being tó ju gbogbo yín lọ láti fi correct òfin tó ti ń wùwà tí ò dáa. Sọ wáyé kóun náà tún bá wọn wùwà tí ó tẹ́ tẹ́ mọ̀ pé wọ́n ti ń wù kò dáa. Sọ yẹ kẹ́ni tó wá jẹ́ pé ó lọ́lọ́run lórun wá, ipò òun sì fẹ́ wá pa àìṣedédé, òun fẹ́ change ìwà burúkú tó ti ń wù sí dáadáa, tó wáyé kóun náà bá wọn participate nínú ìwà burúkú. Ṣé ìgbà àwọn ìyàwó ẹ̀ jowú wọn ní ànábì kí ó tí ìyàwó ànábì tó bá ẹwú sùn. Nígbà tí wọ́n á challenge ànábì tó wá ti pé ọ̀rọ̀ yẹn ó ti ń go viral, ànábì ló sọ wá sáré mú mẹ́sẹ̀jì wá láàrin yẹn wípé ẹ òun lẹ́tọ̀, ẹ òun lẹ́tọ̀ láti bá ẹrú òun sùn, àfóun láṣẹ láti bá ẹrú òun sùn. Wáyé tí ó jẹ́ lómi ló mẹ́sẹ̀jì wá. Tẹ́ pé ànábì tó ṣe àṣemọ́ṣe tó ṣe mistake, tẹ̀lé pé mistake ni náà ló tún mẹ́sẹ̀jì wá at the same time. Wáyé tí ó jẹ́ lómi ló mẹ́sẹ̀jì wá. O fẹ́ takò wọlé, gbọ́n náà bá wọn jalè. Tó fi bẹ̀ ń gbégbà náà. Táyé pé ẹni tó bá ń jalè wọ́n mọ́ bẹ́ wọn lórí ni. Tí wọ́n tó wá pé ayé lójíṣẹ́ tí wọ́n ti wá ní bẹ́ẹ̀ wọn náà lórí. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Farabalẹ̀, mo ní má sọ̀rọ̀. Àyèmọ́ nǹkan tá à ń ṣe Nàìjíríà yìí tó yẹ pé nílùú mi kò bá mu. Nǹkan míì tá à ń ṣe Nàìjíríà yìí nílùú mi kò bá mu, ẹ̀ṣẹ̀ nílùú mi. Dédé tí ìjọba Nàìjíríà bá ti gbé pé kìíní, it is allowed here because you are not allowed to do it in your own country. You cannot call it offence at that particular place. Guess.
Ṣáájú gbọ́ tó lọ síwájú, ó ń jẹ́ ká mọ̀ pé ẹrú fífẹ́ kéèyàn mọ bẹ́rù sùn lọ́dọ̀ wọn lọ́hùn-ún, ó ní kì í ṣe ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bó ti wí o, ó ní òfin, ó ní ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ó nígbà tí ò sí sínú òfin wọn wípé kéèyàn bẹ́rù sùn nígbà náà pẹ́sẹ̀ ni. Ó ní so ànábì ò ṣe ohun tí ò dáa. Ó ní Nàìjíríà náà nísìn, ó lára náà lófin tó ń gáàdì Nàìjíríà. Tíjọba bá ti kàkẹ́sẹ̀ pé kì í ṣẹ̀ṣẹ̀, ìkan wá lẹ́fọ̀ọ́ mú. Ìkan wá lẹ́fọ̀ọ́ mú. Tí ẹgbẹ́ láwọn sọ fún láti àjọ ènìyàn wípé wọn ò ná Muhammed sí wa. Ó lè sọ fún mi kí wọ́n rán Muhammed sí gbogbo ayé, ipò wọn sáwọn ọmọ Nàìjíríà, wọn rán sáwọn Áfíríkà. Kó wá jẹ́ ihun tí Olódùmarè tí wọ́n bí tako, Allah tí wọn ò ní tako, kò possible now. Lọ́dọ̀ tí wọ́n ń bí nìyí, kéèyàn bẹ́rù ẹ̀sùn ẹ̀ṣẹ̀ ni. Lọ́dọ̀ tí wọ́n ń bí, kéèyàn bẹ́rù ẹ̀sùn ẹ̀ṣẹ̀ ni. Èèyàn lè sọ ẹrú dọmọ, kéèyàn sọ díyàwó, ẹ̀yin wà dáadáa. Ṣùgbọ́n kó wá bá sùn, kó sì wà ń kó ẹrú náà, kó wá mọ bá sùn, wọ́n tún mẹ́rù eléyìí wá, ẹ tún lọ, Mọ̀mẹ́rì tún lọ jagun, wọ́n tún kẹ́rù mi, wọ́n tún ọkọ̀ fọ, wọ́n tún ọkọ̀ wá ogun ọlẹ́pọ̀n lọ, táwọn kẹ́rù mi wá, yóò kọ́ bá ogun wọn sùn lọ. Ṣé ojú ìtì ẹ̀ tí ọ̀rọ̀ yìí kẹrù lẹ́nu yín, ìwà ìríra ẹrú, ìwà ìríra tí a ti sọ̀rọ̀, ẹ máa dọ́ọ̀bẹ nu yín, kẹ́ gbóòórùn ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ máa dọ́ọ̀bù ẹrú, ẹrú, ẹrú okùn yẹn lẹ́rú. Dájúdájú ó mọ̀ mọ̀ pọ́kọ rẹ̀, dájúdájú ó mọ̀ pọ́kọ rẹ̀ lójú ogun, kájúdájú mọ̀ mẹ́gbẹ́ ó mọ̀ pọ́kọ rẹ̀ lójú ogun kó lè bá mọ́ bá sùn ni. Tó lórí ọ̀rọ̀ tó sọ yìí, ìtí mo fẹ́ clear fún ẹ bẹ́ẹ̀ ni pé a jẹ́ wípé wọn ò rán Muhammed sí gbogbo ayé, ìran Lárúbáwá nìkan ni wọ́n rán sí. Táyé pé kéèyàn bá ọmọ ẹrú rẹ̀ sùn kì í ṣẹ̀ṣẹ̀ nílùú Lárúbáwá o, a jẹ́ wípé ìran Lárúbáwá nìkan ni wọ́n rán sí. Torí níbí kéèyàn bẹ́rù rẹ̀ sùn ẹ̀ṣẹ̀ ni, kẹrù gbó bẹ́rù sùn gan ẹ̀ṣẹ̀ tún ni níbí, kẹrù bẹ́rù sùn ẹ̀ṣẹ̀ níbí.
Get sense.
Nípa eléyìí, a jẹ́ pé ìwọ tó ń sọ̀rọ̀ yìí gangan, tíyàwó rẹ bá lọ́mọ ọ̀dọ̀, o lè bá sùn. Nígbà tí èdè ṣẹ̀ṣẹ̀ nílẹ̀ Lárúbáwá sẹ́yìn pé Mọ̀mẹ́dì lẹ́ ń tẹ̀lé, Mọ̀mẹ́dì ẹ̀ bá ó dẹ̀bẹ̀rú sùn, ó bọ́mọ ẹ̀dọ̀ sùn. Dájúdájú tíwọ́ náà bóyá ó gbọ́mọ ọ̀dọ̀ tàbí yàwó ẹ̀ gbọ́mọ ọ̀dọ̀ tí ń ṣiṣẹ́ nínú kọ́mpánì, tí ń ṣiṣẹ́ nílé yín, tí ń dáná fún yín, tójú bá po fírí, o lè bá sùn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àfi tó wá lè púfẹ̀ fún mi pé wọn ò rán sí gbogbo ayé lókù. Ṣùgbọ́n òfin Quran and Hadith tẹ̀yìn tẹ̀lé, ẹ jẹ́ ká mọ̀ pé òfin tó bá nà mu, tó bóni mu, tí ó bá gbogbo gbà ayé pátápátá mu. Ẹ sọ fún wa pé òfin ẹnu Quran yóò bá nà mu, yóò tún bọ́ọ̀lá mu, pé òfin yẹn yóò bá gbogbo ìgbésí ayé pátápátá mu. Òfin tá a sọ pé ó bá gbogbo ìgbésí ayé pátápátá mu, tó wá ń wá tí nǹkan tó tọ́ lọ́hùn tó wá di nǹkan tí ó tọ́ ń bì, táyé pé ẹni tá a sọ pé òun ni best man, best person, àwa tá a best tẹ́ láwo best pé kò sí nǹkan lẹ̀ tiwa, àwa la tí wá ń correct ẹ̀. Dájúdájú ìwọ fúnra rẹ náà, bó o bá rí àyè àti iyọ ẹpọ̀n tọmọ ọ̀dọ̀, ó fàyè ẹ̀ta ara ni. Tó o bá wá bọ́mọ ọ̀dọ̀ sùn, táwọn human rights wá gbọ́ ọmú pé bọ́mọ ọ̀dọ̀ sùn, pé o jẹ́ ń pa ipò rape ẹ̀, torí rape náà ń pè yẹn, rape ni wọ́n ń pè, kò sí nǹkan kan méjì ju rape lọ. Tí wọ́n bá ti wá mú ọ dé police station, táwọn human rights mú ọ, tíjọba mú ọ ipò rape ọmọ ọ̀dọ̀ bá sùn, ó wà lọ sọ station pé ẹjọ ẹ sẹ́wọ̀n pé ẹ nínú hadith ànábì náà ṣe bẹ́ẹ̀, òfin ànábì yẹn dẹ̀ ní òfin Islam ni, so kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ó lọ sọ yẹn náà gbága. Nígbà wọn bá ju ọ̀nù ẹ̀wọ̀n tí wọ́n ju ẹ̀gẹ́ sí ọ, tó ń bó jẹ, tó ń ronjẹ, tó ń wò ràn, ó lọ sọ ń bẹ̀ wípé ànábì, torí pé ànábì ṣe ni wọ́n náà fi ṣe. Ẹ jẹ́ ń gbọ́ síwájú, ẹ jẹ́ ń gbọ́ tí dídùn yóò sọ.
Sense. In that situation and that era, it is allowed to have intercourse with your slave because it belongs to you. That is why Yoruba say, ẹni tó lẹ́rú ló lẹ́rù. You have access to do anything with your slave. Ẹrú.
Àní tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ ti Yorùbá mọ́. Ní dájú Yorùbá ṣe dìde tó ń ṣèbò ìmẹ́fẹ̀ bó sí wèrè lẹ́nu. Ẹni tó lẹ́rú ló lẹ́rù. You have access to your slave. Ẹni tó lẹ́rú ló lẹ́rù. Tó yẹ gba àwọn bàbá tó máa ń tó ń jagun tó ń kẹrù ńgbà yẹn, kò dùn gbọ́ létí rírùn lẹ́nu. Wọn àmọ́ ti yàrá ẹrú kan bọ́ sí yàrá ẹrú kan, wọn àmọ́ tó kó bọ̀ wọ́n di lọ olówó ẹrú sẹ́rú. Àá tí Yorùbá bá lẹ́ni tó lẹ́rú ló lẹ́rù, ó ní pé ẹni tó lẹ́rú ló ní gbogbo ẹrù tí wọ́n kó pẹ̀lẹ́rú. Ipe ẹni tó lẹ́rú òun ló ní sè láti ta ẹrú nígbà tó wù ú. Ẹni tó lẹ́rú ló lè tà síbi tó bá wù ú. Kì á ṣe pé ẹni tó lẹ́rú ló láṣẹ láti alọmọ tó kó bọ ẹrú ń dì láti yàrá ẹrú kan sí yàrá ẹrú kan. Irọ́, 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 ìran Yorùbá ò rí báwọn. Ìran Yorùbá wọ́n jẹ́ ìran torí wọ́n pé gan-an. Ìran Yorùbá jẹ́ ìran torí wọ́n pé gan-an tí wọ́n kọ̀wọ̀ sí pọ̀. Ẹrú tí Yorùbá ò bá lè, ẹrú tí Yorùbá bá ní sọ di ìyàwó, kó sọ dọmọ. Yorùbá ò ní kún ò ní jókòó tì láíláí. Ibùn ẹrú tí wọ́n bá sọ dọmọ gan, bọ́n ṣe ń kó dé lóko ẹrú ni wọ́n ti mú kó láàrin ẹrú. Ẹrú tí wọ́n bá sọ dọmọ, tí wọ́n bá fẹ́, bọ́n ṣe ń mú dé lóko ẹrú ni wọ́n ti mú kó láàrin ẹrú lọ béèrè. Kì í ṣe ẹrú tí wọ́n ti sọ, irọ́, irọ́, irọ́. Ẹrú tí wọ́n bá sọ, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá sọ dọmọ, táni mú dé lóko ẹrú báyìí, wọ́n mú kó láàrin ẹrú ni. Torí pé wọn ò ní fẹ́ kí òun àtàwọn ẹrú ó jọ mọ́ wà. Yorùbá alápọ̀nlé ju kí olówó ẹrú àbí ọba ló lẹ́rú ni kókè wọ yàrá ẹrú, kó wá mọ̀ tọ̀ láti yàrá ẹrú kan sí yàrá ẹrú kan. Irọ́ ni, ìsọkúsọ nu. Àti pé pàápàá jùlọ, nǹkan kókó sí lọ́pọlọ, kòkòrò ọpọlọ yín, Ọlọ́run tí bá yín mọ bẹ́ẹ̀ ṣe yọ. Tọ́lọ́ apẹ́ tí mo bẹ́ẹ̀ ṣe yọ kòkòrò ọpọlọ yín ni. Tá a bá ti ń sọ̀rọ̀ ìran Lárúbáwá, tẹ́ lóun ló dáa jùlọ, tẹ́ lóun ló níwà jùlọ, tá a ti sọ̀rọ̀ ànábì, tẹ́ lóun ló níwà jùlọ, tẹ́ lánàbì ló ní best man.
Tá a ti ń sọ̀rọ̀ rẹ̀, ẹ má máa fi wé àwọn Yorùbá mọ́. Ṣe pé tẹ́yìn sọ fún wa náà ni pé ìran Yorùbá a ní ìwà gidi kankan, a ní nǹkan gidi kankan tó ti Muhammed. So why tá a fi tá a ti wá sọ̀rọ̀, ẹ máa fi wá àwa Yorùbá tẹ́ ẹ sọ pé a lẹ́sìn kankan, ipe kò sí àgbàlagbà kankan tó kọ́ wa níwà gidi, why tá a fi máa fi wá complain Muhammed tẹ́pọ̀ ló perfect, àwa tá a perfect? Ó wá ń fi pé wá ń fi òwe Yorùbá sọ pé sẹ́yìn pé Yorùbá sọ pé ẹni tó lẹ́rù ló lẹ́rù, why tó ń fi àwa tá a perfect fẹ́ mọ correct Muhammed tó perfect? Kòkòrò kan wà lórí ẹ̀, kòkòrò kan wà lórí ẹ̀, lọ check orí ẹ̀ yẹn, àwo perfect àbí? Wọ́n á ní Muhammed ṣe nǹkan tí ó perfect, àwa tí ó perfect wọ́n á fẹ́ mọ fi wá correct tiwọn. Ṣebí àwọn olóyè kó ṣe nǹkan, wọ́n á ní pé àkíní tó ṣe ló dáa, ta ló ṣe irú ẹ̀rí bí? Nǹkan tí Muhammed bá ṣe yẹ kí wọ́n sọ pé nǹkan tí Muhammed ṣe tó dáa yìí, káwọ́ ẹni tó ṣe irú ẹ̀rí wá, káwá sọ pé àárí. Ìdí nìyẹn táyé pé gbàtàn ní kẹ́ wá sọ nǹkan márùn-ún tó dáa tí Muhammed ṣe, gbogbo yín kan sọ ń tà ń tà ń tó ń tò ní. Torí pé ẹ̀rí nǹkan kan tẹ́ ẹ lè sọ tó ṣe tó dáa táàrí irú ẹ̀rí bí ẹ̀rí. Tẹ́ wá fẹ́ defend ẹ̀, òwe Yorùbá láti wá fi defend ẹ̀, ọ̀rọ̀ Yorùbá, ìwà àwọn bàbá wa láti wá fẹ́ defend ẹni tí ò dáa. Ẹ jẹ́ n gbọ́ tán.
Ànábì ni Ọlọ́run ọba wa ṣe é lẹ́tọ̀ọ́ òun láyà tó kà máa gbọ́ farabalẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn ọlọ́pọlọ ni. Òun láyà tó kà tó fẹ́ máa mú kàn tó fẹ́ pé ẹ̀yà ayọ̀ nàbí yù lima tuharrimu ma ahallallahu laka tabtagi magdot azwajik. Ìwà ànábì, kí ló tó fẹ́ máa fi? Because nígbà tí ànábì ní nǹkan ṣe pẹ̀lú ẹrú yẹn tó dẹ̀ jẹ́ pé nǹkan tó wà allowed, àwọn ìyàwó ẹ̀ wá wò pé ànábì ọmọ pé obìnrin dẹ̀ máa ń jẹ owó, ànábì ẹrú ló tó wá bá sùn ni kìnnìkan kìnnìkan. Ọlọ́run wa ń sọ fún ànábì pé kí ló dé tó yẹ pé tó o fẹ́ máa tijú àwọn ìyàwó ẹ̀ pé fẹ́ máa fi bí pé nǹkan tó ṣe ò dáa, yín tó ṣe ó dáa tó wí pé ẹ̀tọ́ ni kẹ́ àwọn ẹrú yín kẹ́ wọlé tọ̀ wọn, ẹ̀tọ́ ni. Sóyè yín, ẹ̀tọ́ ni nínú ẹ̀sìn tiwa, kò kí ń ṣaburú.
Ẹ gbọ́ ohun tó sọ. Ohun tó sọ kẹ́yìn ni pé ó lẹ́tọ̀ọ́ nínú ẹ̀sìn tàwọn, kò kí ń ṣe aburú. So ẹ wá sọ̀rọ̀ kí láàrin wọn tí mo fẹ́ ká dìmú. Ó ní tí wọ́n fi sọ pé ó láwọn ìyàwó ànábì torí pé wọ́n ń jí owó náà sọ pé ànábì ṣó yẹ kí o bẹ́rù sùn ni. Ṣé ẹgbẹ́ tó sọ láàrin yẹn? Ó ní wọ́n ní ó nítorí pé àwọn ìyàwó ànábì ń jowú, ipa àwọn ló wá sọ pé ànábì pé ó bá ti bẹ́rù sùn. Àwọn èèyàn gbádùn mi. Ní tí mo sọ láàrin yẹn ni táyé pé ní tí ànábì ṣe bá ọpọlọ mu tó bófin mu, táyé pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe nílùú yẹn, pé táwọn ìyàwó ẹ̀ question ẹ̀ pé táwọn ìyàwó ẹ̀ jowú pé ànábì pé tó bẹ́rù sùn. Táyé pé bẹ́ẹ̀ wàá tún ni gan, mo ò tún ní kọ́lẹ̀, torí pé wọ́n ti rí pé ó ṣàwọn àṣìṣe kan náà wọ́n ti kọ́lẹ̀. Òkè téèyàn bá live normal life tí ọ̀rọ̀ tí ò táyé pé bọ́n ṣe ń ṣe náà wọ́n ṣe ń ṣe yẹn, kò ní pé asset máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ẹ lè pé gbàtọ̀ sọ̀rọ̀ pé ìpele ó múnú kan ẹrù ogun náà, torí pọ́lọ̀ yẹn lágbára náà ti kọ́lẹ̀. Táyé kò múnú kan ẹrù ogun ni tẹ́kọ̀ jagun tẹ́pẹ́rù nọ́mà, wọn ò ní kọ́lọ̀ yẹn lẹ̀. Wọ́n kàn sọ̀rọ̀ lọ láàrin yẹn ni pé wọ́n ń jagun dẹ́kun ẹrù wọ́n, torí pé torí tó ṣe mẹ́rin lágbára náà ti kọ́lẹ̀. Ohun tó fà á tí wọ́n fi tẹ́ àwọn ìyàwó ànábì fi lè question ẹ̀ pé ya kí ànábì ń tokó bẹ̀rù ń dì, ìtumọ̀ náà ni wípé torí pé ẹni tó ṣe yẹn kò bójú mu, àbí táìpọ̀ kìíní yẹn bójú mu ni wọn ò ní kú àwọn ìyàwó ànábì sọ pé kílé ànábì ṣe bẹ́ẹ̀, wọ́n á sọ pé àwọn ìyàwó ànábì ń jowú, torí pé wọ́n ń jowú, òun náà sọ pé ànábì pé tó bẹ̀rù sùn sódùn ló ti tiẹ̀ náà, sódùn ló ti tiẹ̀. Ntí ìgbó ẹni tá a sì ń béèrè lọ́wọ́ yín dọ̀là náà la máa béèrè. Tá a bá ní ẹ mú nǹkan márùn-ún tí Muhammed ṣe wá, ṣé ara ẹ̀ náà ni pé ó bẹ́rù sùn, ẹrú tẹ̀wọ̀n sí ìbásùn ní ìsìn báyìí, wọ́n bá sùn lẹ́yìn ládùúgbò wa, ó wá délẹ̀ Yorùbá, orí àwọn Yorùbá wa ti péjú ti Muhammed lọ. Then nípa tí Làgùsí sọ, níta ìmọ̀ pé rọ́ ni tí ẹ̀ pé tó sọ síwájú ni pé bó ṣe mọ́ ṣe nílẹ̀ Lárúbáwá nìyẹn. Tí Ó ní bẹ́ẹ̀ ṣe nínú ẹ̀ bá nìyẹn. Táyé kí wọ́n ṣe nínú ẹ̀ lárúbáwá nìyẹn, kí message tó wáyé lórí fún. Táyé pé tó ṣe normal, táyé pé tó ṣe normal, tẹ́ kí wọ́n ṣe nínú ẹ̀ lárúbáwá nìyẹn, message yẹn kò ní láti wá, àbí? Torí pé tó ṣe abnormal ni, tó yà ní message tó sáyé wá láti correct ẹ̀, láti mọ dàtí mọ̀ ẹ̀yẹn rú. Ṣe pé tí message wá, tí yóò bá sáré sọ pé aláwo sáré gbé message wá wípé òun lè bẹ̀rù òun sùn, ó ti mọ̀ pé team yóò dàrú, ó ti mọ̀ pé àwọn èèyàn mọ̀ question òun wípé ọ̀gá wa ilẹ̀ tún bẹ́ ẹrú sùn. Instant náà ló message sáré wọ́ búwa, mẹ́rin sáré tó gbé ni, ó kò sáré tó gbé, ó sáré lọ́dún ẹ̀mí, ó sáré pé message ti wá o, aláwo ti pòun láṣẹ o láti bẹ́yìí kéyìí inú ẹrú òun sùn. Ìwọ sì ń sọ fún wa sìn pé níbẹ̀ yẹn kò sẹ̀sẹ̀ ń bẹ́ kún bẹ́rù sùn, kò sẹ̀sẹ̀ ń bẹ́, yẹpẹnu sì wá lórí rẹ̀ dé pé àgbàtàlà tó intervene tú Muhammed, àgbàtàlà tó intervene kò tiẹ̀ lọ kàwé kẹ́kọ̀ọ́ ló kó lọ kàwé pé à nínú báíbù o, aláwo ti sọ bẹ́ẹ̀ kó o bẹ́rù sùn o, kò sọ bẹ́ẹ̀ o, kò sí copy and paste lọ́tẹ̀ yìí, ó kò sáré sùn, ó sáré jí. Aláwo lọ rẹ lómi wá sí pé kó jẹ́ pé nínú àwọn aráàlú wọn kàn wá ní pé à ní tànà bí ṣeun aláwo ló báláwo ṣe òyìṣẹ́ aláwo ní ṣíṣe o, báláwo ṣe fẹ́ kó ṣe nu o, kẹsàn-án aráàlú ẹni tó sàṣì mọ̀ṣẹ̀ yẹn náà ló tún rí mẹ́sẹ̀gì nígbà nínú jalè àbóyè nùsì ni tí wọ́n fẹ́ yẹn àtàgbà tí wọ́n fẹ́ pa tó sáré lọ, Ọlọ́run sọ fún mi pé kẹ́ ẹ fi mí lẹ̀. Ẹ jọ sáwọn ọmọ ogun, sáwọn gòdògòdò, ṣé wọ́n gbọ́? Àbí gbàrà mọ́nà ìwà nǹkan tù àbí níta sọ yìí náà kò yà kò sí àtọ̀. Ẹjọ́ wọn bá Muhammed náà sọ̀rọ̀ pé ànábì níta ẹsẹ̀ yìí kéèyàn bẹ́ẹ̀ rúsùn ò dáa, àbí ẹjọ́ wọn bò náà fà pé bóyá bẹ́ẹ̀ rúsùn yẹn ò dáa, right? Onílù wa sáré lọ rí mẹ́sẹ̀gì pé mẹ́sẹ̀gì ti jà sọ̀rọ̀ kalẹ̀ ìpè tó ń ṣe dáa. Nígbà tí wọ́n mú Ramoni dé kóòtù, ó yẹ kí Ramoni náà kó sáré ẹ sáré, kí Ramoni sọ pé ẹ sá mọ̀ pé mùsùlùmí jọ ni wá. Bí mo ṣe wà, Jùbìrìlù ó ti bá mi sọ̀rọ̀, ó ní kéèyàn máa kun ọmọ, kéèyàn máa bí ọmọ lórí, kéèyàn máa kun ọmọ, kéèyàn máa kun girlfriend yẹn, ó dáa, káyìí náà sì filẹ̀. Àlàlábọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹ̀sìn yìí, níjẹ́ bá tó fira yín lẹ́nu ọpọlọ lọ́lọ́wọ́ tó tún yín lẹ́nu ọpọlọ, lọ́lọ́wọ́ tó tún ọpọlọ yín lẹ̀. Wọ́n ti ní ẹ mọ́ lè ronú. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo nǹkan táwọn èèyàn bá ti ń ṣe, táwọn lárúbá bá ti ń ṣe, gbogbo ẹ̀ ló máa tẹ́ yín lọ́rùn. Wọ́n wá sọ pé ànábì wà kan tí ò dáa, ìwọ kan sì tún wá wá, kò tún wá ń dìfẹ́ǹdì ẹ̀. Ṣé bí wọ́n ti mú gbé ìmọ̀ràn ẹlẹ́yà àbí kí ló kọ rẹ̀ pé gbóná wà ń jọ́ sínú tó sọ pé ànábì nígbà tán lánàbì jí pátákópa kó jí nǹkan nú ẹrù ogun, ó tó fi jẹ́ pé ànábì kan sọ pé ẹni ó nígbà tí wọ́n kan sọ̀rọ̀ yẹn, ànábì ni ànábì kan sọ pé bóyá ànábì ló mú, bí wà ànábì ní pátákópa yẹn wà, bí ẹ̀yin náà gbọ́rọ̀ kan báyẹn, olórí ogun níbẹ̀ yẹn náà, ayé àtúnṣọ̀rọ̀ kalẹ̀ níbẹ̀ yẹn náà wípé àti sílẹ̀ tọ̀fà ànábì láti mú èyíkéyìí inú ẹrù ogun tó bá ti wà tí ò dáa, ayé ọ̀sàdé sọ̀kalẹ̀ ni, kò síbi kan tó ti wà tí ò dáa táyà sọ̀kalẹ̀. Nígbà tó bá yà wò Saheed náà tó jọ ọmọ tó tọ́ dàgbà, báyà bó gbà yà wò Saheed, báyà tó di pé àwọn èèyàn ti ń sọ̀rọ̀, àyà kan sọ̀kalẹ̀ náà ni wípé àti sílẹ̀ tó fànàbì láti fẹ́ ọmọ tó bá gbàtọ̀, àti sílẹ̀ wọ́n ní ó lè fẹ́ ọmọ tó bá gbàtọ̀, ó lè fẹ́ obìnrin rẹ̀ lọ, ara ilé rẹ̀ lọ́kùnrin, ara ilé rẹ̀ lóbìnrin, gbogbo fámìlì ló ṣe ló lè fẹ́, kò sẹ́ni tí ò lè fẹ́. Nígbà wọn parí àyà yẹn, ibẹ̀ ló burú sí, ibẹ̀ ló burú jù. Wọ́n wá sọ pé àṣeyìí lẹ́tọ̀ fún ànábì nìkan ni o. Ẹ̀yin kan náà sì ti jókòó, ẹ̀yin tó ń dífẹ́ǹdì irú rẹ̀. Mo sì mọ tó ń ṣe yín, ẹ̀yin náà ti kónú ẹ̀sìn yẹn tán, wọ́n ti àwọn àbá yín wọ́n ti kónú ẹ̀, ó kó àti jáde fẹ́yìn ọmọ. Mọ̀ tí wọ́n náà bá lè jókòó, tó bá lè ronú, tó lè fúnra rẹ̀ ní freedom, ló mọ̀ pé níta ń ṣe yìí kì í ṣe kò ní tó bójú mu. Táyé pé aláàlẹ́ pẹ̀lú Ọlọ́run o, ẹ mọ̀ pé Ọlọ́run ti wá yẹn, Ó yàtọ̀ sálà. Táyé pé aláwọ̀ lẹ́pẹ̀ lọ́lọ́run yẹn o, ó yẹ kí ìwà wọn méjèèjì kó jọra wọn. Kì í ṣe ń tọ́lọ̀ sọ fáwa tó ń pẹ̀ fáwa lẹ́sẹ̀ làláwọ̀ àmọ́ sọpọ́tì pé n tó dànù tí ogun ayé náà sì rí pé ìwà tí ò dání láwùjọ àgbáyé. Pẹ̀lú tí èsì lè tó kó ọmọ ẹ̀jẹ̀ bọ́ ọmọ ọ̀dọ́ rẹ̀ ń dì tí ò ní lẹ̀ wọ̀n lágbàáyé. Ó ṣe ayẹ́tẹ̀ yẹn nìkan ló yàtọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa kàtó ní káwá ká tó wá jọ́bọ ilé náà pàṣán ni. Ojú tẹ fi ń wò ní fọ́, ojú tẹ fi ń wò ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Gbogbo ẹ̀yin ìran Yorùbá, ọlọ́ọ̀bá àfọlẹ̀ mọ́ ìṣọ̀kan, ìṣọ̀kan nílẹ̀ Yorùbá, ìṣọ̀kan, ìṣọ̀kan ní ó gbẹ̀yìn wa nípa ìṣọ̀kan lálẹ́ jèrè, nípa kájẹ́ kan ní ìbùkún òṣè wa láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ ojú tẹ fi ń wò ní fọ́, ojú tẹ fi ń wò ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mọ̀ṣẹ́ àbọ̀rú làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ̀ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́jọ́ kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀. Bákan náà, ní iléeṣẹ́ Renix, a ní BP Knockout Combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape Limited. Bákan náà, ní iléeṣẹ́ Renix, iléeṣẹ́ Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.